Kúrọ̀lẹ́ sà. Ẹ wà ní orí ẹ̀rọ móhùnmáwòrán Mo California Productions. Orúkọ tèmi ní Ìpàyẹ́mi Hussein Ọláyọrí. Ẹ jọ̀ọ́ sà, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ní Moruf Adébáyọ̀.
Ok, Moruf Adébáyọ̀, ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kẹ́ fún wa ní ṣókí, kí ni èròǹgbà yín nípa ìjọba tó wà nísìn àti èyí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé ìtẹ̀síwájú ń lọ àbí kò sí tẹ̀síwájú?
Ìjọba tó wà ń sìn, ìtẹ̀síwájú ń lọ. A dẹ̀ gbádùn ju ìjọba tó lọ ní àkọ́kọ́ lọ.
Okay. So nísìn, ẹ jọ̀ọ́, tó bá yẹ pé wọ́n kàn tiẹ̀ ti sin yín pé kẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó lè tẹ ìlú yìí síwájú, kí lẹ rò pé àwọn aṣíwájú wa tó tún lè ṣe tó lè mú ìlú yìí tẹ̀síwájú sí i, tí bóyá ẹ̀yin mọ̀ tí àwọn ará ìlú òde mọ̀ bọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀, kí lẹ rò pé a lè tún ṣe tó lè tún mú ìlú yìí tẹ̀síwájú sí i?
Ìyẹn tó mi rò kó lè mú ìlú tẹ̀síwájú sí ni pé in this country we need human rights. Ló jẹ́ bí ẹ̀tọ́ mi ènìyàn kan try ẹ̀kọ́ fún wa nínú ìlú yìí láti jẹ́ kí tẹ̀síwájú bá ìlú, torí pọ̀ àwọn èèyàn ń jẹ́ pé ẹ̀tọ́ wọn, wọn ò fún wọn láti gẹ́gẹ́ bí láti jẹ́ kó mọ̀ pé ọmọ ìlú làwọn tí wọ́n ń gba right yẹn lọ́wọ́ yàn kò ti yé sí lọ́ba yẹn. Wọ́n gómìnà lè fún wa tó yẹ pé wọ́n lè jẹ́ kí human rights kó take place ní Nàìjíríà, kó wà ní 100% level. Mo rò pé ìlú àkùlọ̀síwájú dáadáa jù báyìí lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọmọ ibo ni yín sà?
I'm from Kwara State, but born and brought up in this Lagos.
Ok, ẹ jọ̀ọ́, ṣé ní káàdì ìdìbò ìyẹn tó ń pè ní PVC, ṣé ní?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, tó bá ti di ìgbà tí ìbò bá dé, ẹ jáde láti dìbò.
Inshallah.
Ọlọ́dẹ máa fún wa ṣe.
Aláwọ̀ àmì sá.
Ẹ̀yin sà, ẹ kúrọ̀lẹ́ daddy.
Ẹ kúrọ̀lẹ́.
Orúkọ tèmi ni Ìpàyẹ́mi Tinú Ọláyọrí. This is Mo California Productions ni. Orúkọ sí ni mo fẹ́ béèrè, daddy sà.
Orúkọ tèmi ni Lateef Àkànbí.
Ok sà. Daddy, ẹ má bínú, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ fún wa ní ṣókí, kí ni èròǹgbà yín nípa ìjọba tó wà nísìn àti èyí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Títí ìjọba ti sìn, ṣé ìtẹ̀síwájú wà ju ti tẹ́lẹ̀ lọ àbí kò sí tẹ̀síwájú?
Lágbára Ọlọ́run, ìtẹ̀jú ìlọsíwájú wà, a dẹ̀ rí changes. Lóòótọ́, ebi lè máa pa àwọn èèyàn ní this time tá a wà yìí, but later in the day a máa padà wá gbádùn ẹ̀. Kò sí pé ọwọ́ tí bọ̀bọ̀ yìí gbé yẹn, Buhari yìí, láti ilẹ̀ làwọn kan ti gbé ọwọ́ tó ń gbé nísìnyí, làwọn náà gbé ni kó wá bá iṣẹ́ tí àwọn kan ti ṣe lẹ̀ nísìnyí ni ìlú yà ti dáa jù báyìí lọ. Because when àwọn kan wà tó jẹ́ ìjọba tẹ̀tẹ́lẹ̀ tó ń kó owó jẹ́ pé tó bá ti pa owó yẹn, àpapín náà fi ń ṣe, wọ́n ń kó pamọ́. Kò síjọba tó leak out secret pé eléyìí kówó, eléyìí kówó, eléyìí kówó, eléyìí kówó. Wọ́n wá ń kówó yẹn pamọ́. Later, ìgbà tí Buhari wá dé nísìn, wọ́n bẹ̀rẹ̀ sí box ilé báyìí, abọ́wọ́ ń bẹ̀ nínú kòtò, abọ́wọ́ ń bẹ̀, wọ́n tún lọ gbówó sínú burial ground, which is bad, tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Owó tó yẹ kó fi ṣàǹfààní fáráàlú, ká rántí pé a máa kú ńjọ́ kan o. Irú owó yẹn nísìn kọ́ fi ṣe nǹkan sáràlú. Gbogbo àwọn tó pẹ̀lú àwọn big man lẹ́ni tó ṣe kínní ọ̀hún ní company níṣẹ́ kankan. Gbogbo àwọn ọmọ jáde iléèwé, wọn ò rí lẹ́wọ̀n, ò ríṣẹ́ ṣe. Gbogbo ẹ̀ náà a lè máa gbélé gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì. Táwọn náà bá try, káwọn náà dá lè ṣẹlẹ̀, kọ́ employ àwọn èèyàn síbẹ̀, kọ́ ríṣẹ́ ṣe. Àwọn boys ọmọ jàgùdà ó lè kò ní pọ̀ ń lù. Please, èmi bẹ̀ wọ́n this time around, gbogbo àwọn tí wọ́n make sure pé owó yẹn wà lọ́wọ́ wọn, kó jẹ́ kíjọba ṣe, kíjọba tó wà mẹ́rin kó jẹ́ kó ṣe, kó tún help ẹ̀, kó pump owó yẹn sí lọ́wọ́, kó ríṣẹ́ fi ṣe sílùú. So tèmi nìyẹn.
Sà, ẹ má bínú daddy, ẹ jọ̀ọ́, ọmọ ibo ní side ọ̀dọ̀ yín sà?
Ṣé mi?
Bẹ́ẹ̀ni sà.
Ìlàró mo ti wà.
Ìlàró.
Bẹ́ẹ̀ ni.
Ẹ daddy, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní káàdì ìdìbò sà?
Lágbára Ọlọ́run, mo ní. Mo ní, mo ní, mo ní.
PVC.
Ah, ó wà lọ́dọ̀, mo tọ́jú abẹ́ cupboard mi gan, mo tọ́jú ẹ̀ sí.
Ok, sir.
Tí mo fẹ́ lọ gbowó ní báǹkì, òun ni máa ń lò. Ọmọ mi fẹ́ lọ sí kò or whatever something will happen, ìkíní yẹn náà máa ń béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ mú lọ fún wọn. Sóyè yín, so kò sí problem lórí yẹn fún mi, mo máa dìbò.
Ok sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá ti di àsìkò ìbò, daddy, kẹ́ jáde, kẹ́ jáde.
Lágbára Ọlọ́run, èmi àtàwọn ìyàwó mi àtàwọn ọmọ mi à ń lọ dìbò.
Ẹ ṣé gan, daddy. Ẹ ṣé gan.
Lágbára Ọlọ́run, kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Ọlọ́run á kẹ́ wa.
Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ tèmi ni Ìpàyẹ́ Milton Ọláyọrí. Ẹ̀yin, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Mr. Fatai Alabi.
Mr. Fatai Alade. Mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ sọ̀rọ̀ nǹkan tẹ́ rò nípa, kí ni èròǹgbà yín nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí sìn. Kí ni èròǹgbà yín, kí lẹ rò lọ́kàn pé òkè, ṣé ìtẹ̀síwájú wà àbí kò sí tẹ̀síwájú?
Ọ̀rọ̀ tí mo rò lọ́kàn ni pé ìtẹ̀síwájú wà. Nǹkan tí mo sọ pé ìtẹ̀síwájú wà ni pé mo rí pé Buhari Àwọn nǹkan tó ń ṣe, ó ń ṣe díẹ̀díẹ̀ ni. Kò ń ṣe pé bóyá pé nǹkan tó máa ṣe láàrin 3 years. Nǹkan tó wà nílẹ̀ yìí, ó tó ti bàjẹ́ fún mi, ó ti pẹ́ tó ti bàjẹ́. Ó láti máa ṣe díẹ̀díẹ̀. A gbọ́dọ̀ ní sùúrù. Tó bá fi ṣe first kìíní ẹ̀ báyìí, tó bá máa ṣe second one, ìlú ìtú yìí máa dàbí báyìí lọ, tá a bá lè ní sùúrù.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọmọ ibo ni, ọmọ ibo ni sà?
Ọmọ Èkó yìí ni.
Òkè, ọmọ Èkó ni. Kí ni ẹ̀yin tún rò pé nǹkan tó tún lè jẹ́ pé nǹkan tó lè mú ìlú ìtẹ̀síwájú, tẹ́yin rò lọ́kàn, tí ẹ̀yin rò bóyá tí àwọn èèyàn ò mọ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ lọ́kàn pé irú nǹkan báyìí, tí àwọn ayé bá tún gbọ́ o, ó lè jẹ́ kí ìtẹ̀síwájú kó tún wà o, tẹ́yin rò pé ẹ lè fi kún nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí?
Nǹkan tí mo rò tí wọ́n lè ṣe tó lè mú tẹ̀síwájú bá ìlú yìí ni pé kí a ní sùúrù fún ìjọba tó wà nílẹ̀ yìí. Tá a bá ní sùúrù fún ìjọba tó wà nílẹ̀ yìí, ìtẹ̀síwájú á wà fún ìlú yìí. Ṣó ti yé? Nǹkan tẹ́mi wò láàrin yẹn ni.
Ẹ má bínú, ṣé ẹ ní PVC, káàdì tẹ́ máa fi dìbò? Ṣé ẹ ní títí?
Ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tó bá ti di time gbà tí a fẹ́ dìbò, kẹjọ kẹ jáde o.
Àwọn di dandan.
Ọlọ́run á dẹ̀ fún yín náà ṣe. Ẹ ṣé gan sà. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ sà.
Orúkọ tèmi ni Ìpàyẹ Milton Ọláyọrí. Ẹ dẹ̀ wà níwájú ẹ̀rọ máwòrán Moon California Productions. Ẹ jọ̀ọ́ sà, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Táíwò Aláùsá.
Táíwò Aláùsá, Aláùsá. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kẹ́ fún wa ní ṣókí, kí ni èròǹgbà yín nípa ìjọba tó wà nísìn àti èyí tó ti wà tẹ́lẹ̀? Ṣé ìtẹ̀síwájú ń lọ nínú ìjọba tìsín àbí ju ti tẹ́lẹ̀ lọ, àbí kò sí ìtẹ̀síwájú sà?
Nǹkan tí mo lè sọ nípa ìjọba tó wà tó à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé a rí ìyàtọ̀ lórí gbogbo nǹkan tó ń ṣe fún wa. Bó ti yọ pé ẹ̀sìn òun ò jẹ́ kó wà nílùú, ebi ń pa àwọn aráàlú, but a rí yàtọ̀ pé improvement yìí wà lórí gbogbo àwọn nǹkan tó ń ṣe ju àtẹ̀yìnwá lọ. Àtúnwá tó ń fẹ́ bẹ̀ wọ́n pé ẹ̀sìn kan túbọ̀, tó bá yẹ pé àwọn náà máa wọlé, kán túbọ̀ tó ṣe tẹ̀síwájú, kó tó improve ju bó ṣe wà lọ láti next level.
Ẹ jọ̀ọ́ sà, ọmọ ibo ni sà?
Ọmọ bíbí Kwara ni.
Nípa bíbo ní gangan lẹ́ ń gbé àyíbó gangan?
Ibi tí mò ń gbé ní Kwara, ibi tí mò ń gbé ní Island ni mò ń gbé.
Níbí báyìí? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ta ni ó jẹ́ bí aṣíwájú, bí olùdarí, bí senator àbí bí tẹ́yìn mọ̀ tó yẹ pé ẹ mọ̀ tó yẹ pé ó ń ṣe olùdarí àkóso ààrẹ?
Àkóso tá a wà ní state wa rí báyìí, àkókò bí mo ṣe mọ̀ pé Ṣọlá Jíwá ni olùdarí ní constituency tá a wà. Ṣọlá Jíwá ni ló wà níbẹ̀, but federal, ibi tá a wà níbẹ̀ báyìí, Olúrẹ̀mí Tinubu, ìyàwó Olúrẹ̀mí Tinubu.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ní káàdì ìdìbò tí wọ́n pè ní PVC sà?
Mo ní, mo ní, mo ní.
Ẹ jọ̀ọ́ sà, tó bá ti di àsìkò tí a fẹ́ dìbò, ẹ jọ̀ọ́ kẹ́ jáde, kẹ́ dìbò fún ẹni tẹ́ bá fẹ́. Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe sà. Ẹ yí sà.